Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ nítorí pé tó bá jẹ́ pé olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, wọ́n ti kú nígbà tí àwọn aráabí ṣiṣẹ́ láabi wọn, ìyẹn ní July 1st. Bẹ́ẹ̀ ni o, tó bá jẹ́ pé wọ́n ti kú nígbà yẹn ni, ṣé bàbá wa Ọ̀jájá kejì Ọọ̀ni Ifẹ̀ Oòyè, ṣé wọ́n lè máa sọ tó ń sọ yẹn? Sorry to say, orí adé mi ò jẹ́ rọ́rí adé fi o, bàbá, mo kí yín. Ǹjẹ́ a ti gbọ́ pé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ Oòyè Ọ̀jájá kejì Ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n lọ ṣe àbẹ̀wò gidigidi fún ààrẹ orílẹ̀-èdè àná, ìyẹn Muhammadu Buhari, nílùú rẹ̀ nílẹ̀ Daura. Nígbà tí wọ́n sì lọ ṣe àbẹ̀wò, wọ́n kí gidigidi, wọ́n ní mo kí ẹ, mo yìn ẹ́ nítorí o sa gbogbo ipá rẹ láti rí i pé o jẹ́ ààrẹ tó ṣe gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn nìkan kọ́ o, wọ́n tún kí i pé bẹ́ẹ̀ ni o tiẹ̀ try nítorí pé o rí i pé o di orílẹ̀‐èdè Nàìjíríà mú. Ẹ jọ̀ọ́, kí ló dì mú bẹ́ẹ̀? Tó bá wá jẹ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ti pa ọmọ Adéyẹmọ ní July yẹn náà, ṣé bí Ọọ̀ni náà ṣe máa lọ kí nìyẹn pé ẹ o try fún pé o pa hero, àbí bẹ́ẹ̀ kọ́? Àní gbogbo ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni òun ni bàbá wa Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbóríyìn àtoríkì fún Muhammadu Buhari wípé iṣẹ́ takuntakun ló ṣe o, nítorí pé you are one of the best president tó darí orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ lérí wọn, débi pé tó o bá ń wo orílẹ̀-èdè Nàìjíríà látọ̀ọ̀kan bá láti ìlú Amẹ́ríkà, yóò mọ̀ ṣẹ́ bí kò sá wálé ni. Dey play. Èè, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin èèyàn ọmọ Yorùbá pátápátá, ẹ máa bá wa kọ sí comment section o. Mo fẹ́ rí iṣẹ́ ribiribi tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ Oòyè sọ pé Buhari ṣe nígbà ẹ̀, torí kò sí oríṣiríṣi oríkì tí bàbá ò fún tán. Mo fẹ́ rí o, nítorí pé ìgbà tí Ọọ̀ni gbéra àti wípé ẹ mọ̀ bínú o, ṣé kábíyèsí bàbá, ẹ rò ó níkùn yín pé kẹ́ ẹ lọ bá Buhari ni, àbí mi lè sọ pé wọ́n rórí adé ń ṣe, àbí ká sọ wípé wọ́n rán bàbá Tinubu ló ní kẹ́ ẹ lọ ṣe, àbí ká sọ pé àti ìlú òyìnbó lọ ti ní ó yá lọ kí Buhari kó o sì yìn? Torí ọ̀rọ̀ yẹn ò, picture yẹn ò fẹ́ yé wa dáadáa o. Torí ẹ̀ẹ́dẹ̀ tún máa wá sọ, ẹ wá sọ pé ó kú iṣẹ́ takuntakun tó ṣe lórí tó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe débi tí Buhari Tinubu ti gbé. Láàárín èmi àti yín, kí ló ṣe? Mo fẹ́ béèrè ni o, kí ni nǹkan tí wọ́n ṣe? Torí èmi ò mọ oore kan tí Buhari ṣe o. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ṣe rí ìpàdé kò ṣèpàdé jẹpútẹ́, kìí ṣe ìpàdé tó jẹ́ pé ó kàn wá pay visitation lásán, ìpàdé tó jẹ́ pé ó ti wà nínú rẹ́kọ̀dì ni, ìpàdé tó jẹ́ pé ti wà nínú rẹ́kọ̀dì tó jẹ́ pé ìran tó ń bọ̀ náà máa rí. Ó ti dọ̀rọ̀ ẹnu fáwọn Fúlàní náà, wọ́n máa ní ṣèbọ́ báyìí, ṣèbọ́ báyìí gan-an appreciate iṣẹ́ tá à ń ṣe. Àbájọ tí wèrè ọ̀kan lára àwọn ọmọ Fúlàní fi sọ pé àwọn ọba ló máa ń ṣe àtìlẹ́yìn fún wọn. Ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé sọ̀kò tí máa fẹsẹ̀ méjèèjì tìró báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Torí wọ́n sọ pé Buhari ṣe dáadáa, Buhari ṣe dáadáa. Tí ẹ ò bá gbàgbé, Buhari kan náà mà ló kó gbogbo àwọn ọmọ Fúlàní wọlé, tó yẹ pé wọn ò lo visa, wọn ò lo anything, kó ṣáà máa darí bọ̀ bẹ́ẹ̀ láti ilẹ̀ Chad, láti Mali, láti everywhere. Ẹ ṣáà máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà títí tí dìsín, kò sí ọmọ Fúlàní tó bá ń bọ̀ láti bọ́dà wọn ń dà wọ́n láàmú, àbí bẹ́ẹ̀ kọ́? Ara oore kan tó ṣe nìyẹn.
Tó jẹ́ wípé títí dìsín ọkọ̀ ló fi ń load wọn wọlé, ọkọ̀ ló fi ń load wọn wọlé, tó jẹ́ pé àwọn sójà gan ò lè dá wọn. Ìbéèrè tèmi wá ni pé ẹ jọ̀ọ́, ṣé Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ fẹ́, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kí àwọn ìlú káàkiri ni? Torí dájúdájú, if care is not taken, wọ́n sì máa padà délẹ̀ Ìgbò náà tó máa lọ kí àwọn Obis of ilẹ̀ Ìgbò. Bẹ́ẹ̀ ni o, wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó máa tún, wọ́n sì máa dọ́dọ̀ àwọn northerners náà, tó jẹ́ pé lọ́dọ̀ àwọn Fúlà, àwọn Haúsá náà, wọ́n á ìtú débẹ̀, wọ́n á tún kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe torílẹ̀-èdè ìlú fi bàjẹ́. Ẹ wo gbogbo ẹ̀yin ọba tí ó jẹ́ wípé bóyá ká sọ wípé ẹ ò fẹ́ ìtẹ̀síwájú ìlọsíwájú Yorùbá Nation. Ah! Òun báyọ̀ jà, òun fún lóúnjẹ, ṣó o ti mọ̀ wípé òun fún lágbára sí nìyẹn? A ní àṣemọ́, a ní kóníkálukú dá wà lọ́tọ̀ọ̀tọ̀ ní kábíyèsí tí wàá lọ kí Buhari pé ó kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ wo ni Buhari ṣe? Àyìn. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ̀ǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ló lè ṣe o. Ọ̀kan ló ní à bí Ọọ̀ni fẹ́ oyè fẹ́ bókọ̀, Yorùbá Nation á wá sí ìmúṣẹ o. Yorùbá Nation, no going back. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o, nítorí òmìnira, òmìnira, òmìnira la fẹ́ lórílẹ̀-èdè Yorùbá. We are not united, we are divided. Àti pín ẹ̀pín wa, àwa gan ò fẹ́ mọ́. Àfẹ́ mọ́. Kí ló dé táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ṣe ń fira wọn wọ́lẹ̀, tó ṣe ń ríra wọn bí ẹrú sí àwọn North? Bẹ́ẹ̀ ni náà, àfi kí Ọlọ́run kó bú kó máa ṣaláàbò lórí àwọn bàbá wa méjèèjì ni, ìyẹn àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Ìgbòho Ṣá, tí wọ́n tiraka tó ń gbìyànjú láti rí pé Yorùbá gba òmìnira. Ọlọ́run á dẹ̀ gbé wa dé ilẹ̀ ìlérí. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ronú o. Orílẹ̀-èdè Yorùbá nìkan ṣoṣo òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, òun ni ọ̀nà àbáyọ o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí orílẹ̀-èdè wa a máa gbà á. Ọ̀kan ló ní à Tinubu ló gbé Ọọ̀ni of Ifẹ̀ jáde. Báwo ni Ọọ̀ni of Ifẹ̀ tó ṣe ń papọ̀ mọ́ òṣèlú? Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́ ní kíákíá láìpẹ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, ọlọ́tẹ̀ kó máa dìtẹ̀ nìṣó, ṣùgbọ́n Ọlọ́run á gbọ́ orílẹ̀-èdè wa fún wa. Yorùbá Nation ló lè ṣe o. Orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wọ, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o la fi sọ pé ó dàbọ̀.